Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èní ní 10th of September 2025. Ṣẹ́rí fídíò tí mo fẹ́ play fún wa yìí, mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nípa fídíò yẹn, máa kàn play ẹ̀ fún wa. Opinion titi yín àti nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, nǹkan táwọn èèyàn là kọjá kẹsàn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yìí, opinion titi yín, mo fẹ́ kẹ́ jọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ̀yin bàbá, ẹ farabalẹ̀ kẹ́ wò ó. Tó bá jẹ́ wípé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé oore níjọba ṣe fún ará ìlú Nàìjíríà, tí ò bá ń ṣe wípé wọ́n fẹ́ kí everybody kó kú, tí ò bá ṣe pé wọ́n fẹ́ ikú fún everybody nílùú Nàìjíríà, because mi ò mọ bí àwọn èèyàn ṣe máa wà tí wọ́n máa wo irú wà báyìí fún àwọn èèyàn. Tẹ̀dẹ̀ sọ wípé ẹ fẹ́ káwọn aráyé ìlú kí wọ́n gbégbé ayé àlàáfíà, kí wọ́n wà òkè, kọ́kọ́ wọn kò balẹ̀, tẹ̀dẹ̀ ṣe irú nǹkan báyìí fún wọn ìjọba. Ẹ̀yin táwa ń bá sọ wípé Nàìjíríà ó ti tán, ohun rere kankan ò lè ti ìlú yẹn jáde mọ́, tẹ wá kọ̀ tẹ́ gbọ́ ẹ, kẹ́yìn náà wá wò ó. Tó bá jẹ́ pé ó dà báyìí, ẹ jẹ́ kí n play àwọn fídíò yẹn. Mo kàn bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ bá mi share. Ìjọba kó olè lọ ja àwọn èèyàn, ìjọba kó olè lọ fi ja àwọn èèyàn. Bí mo ṣe máa put ẹ̀ nìyẹn. Ìjọba Babájídé Sanwó-Olú, Sanwó-Kú, Sanwó ìbànújẹ́, ó kó olè lọ fi ja àwọn ará ìlú láti bà ayé wọn jẹ́. Ó fi olè, ó lọ fi ja ọmọdé, ó fi ja àgbà, ó fi ja onílé, ó fi ja àlejò. Nítorí ìlú Èkó, kì í ṣe àwọn ọmọ Èkó nìkan ló ń gbé bẹ́ẹ̀, àlejò náà ń gbé bẹ́ẹ̀, kì í ṣe onílé nìkan. Wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè ojúmọ́ kan ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè tí ò ní àyọ̀lé, tí ò ṣe mú yangàn, orílẹ̀-èdè tó kún fún ìpọ́njú àti ìdààmú àti ìkorò ni wọ́n sọ Nàìjíríà dà. Tó bá wá jẹ́ wípé ohun tí wọ́n ṣe fún àwọn èèyàn yóò bá da, ẹ bá mi kọ sí comment section. Màá kọ́kọ́ play fídíò kínní, kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Èkó báyìí, kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Èkó lẹ́yìn tó jẹ́ wípé ojú àwọn èèyàn ti rí ibi gan ní ìlú yẹn. Ẹ tún wá wo ohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mi ò fẹ́ rojọ́ jù torí mi ò fẹ́ kí fídíò igun kẹ́ lè bá mi share ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play first video fún wa, ẹ máa bá mi ká lọ.
Ló ń gbọ́ ṣe lẹ́yìn tẹ ló ń block títì ní yànà wòròwòrò ṣòkì yẹn. Àánú yín ń ṣe mí, tèmi ń sọ lọ́hùn. Tẹ́ ẹ̀ dẹ̀ mú àwọn ìjọba ta ní, tẹ́ ẹ̀ mọ̀ pé góòdù ọ̀gbọ́n wọn ọ̀gbọ̀n kọ́ọ̀mù.
Apààyàn ni wọ́n.
Ẹ sàásì ọjọ́ sí òtí ìkànnì lọ́gbọ́n. Ẹ ló ba lówó ròsòkì tẹ́ lè fẹjọ́ sùn. Ẹ tó lè ṣe atọ́kùn yín lọ́dọ̀ ìjọba tẹ́ lè fi sẹ́rán. Ẹ lọ block tọ́mílà bíríjì, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ. Ẹ̀yin ìjọba, ẹ wá náà, ẹ̀yin náà dúró ná. Ṣé wọ́n wá lọ ń wọlé lóru? Ìlú tó lọ́ba tó níjòyè tá a fi ń ṣolórí, táwọn ọmọ wa wà ń bẹ̀, táwọn tí wọ́n máa di president lọ́la wà ń bẹ̀, àwọn tó máa di gómìnà lọ́la wọ́n wà ń bẹ̀, àwọn tó máa jẹ́ kí ìlú yìí ní lọ síwájú wọ́n wà ń bẹ̀. Ẹ wá lọ ń wọlé lé wọn lórí lóru. Tí lè bá wá ṣe mistake wo pa ògo orílẹ̀-èdè yìí lọ́la ńkọ́, kí lẹ máa ṣe? Ẹ máa fún wọn ní owó competition òsì wèrè kan pé owó gbà má bínú. Sóòrù náà máa ń wọlé mi ìgbọ́ríjú aláyé ti dáyé kan lọ ń wọlé lóru. Ẹ abẹ́yìn tíjọba rán lẹ lọ ń wọlé lóru fúnra ara yín. Ẹ máa bí tiwàdà, ẹlẹ́ran ara ni wá náà. Ẹ máa ro tiwa náà mọ́ ti yín. Ẹ ṣe bígbà kan lẹ́yìn náà wà bí irú tiwa báyìí, tẹ́yìn náà tí mọ̀ pé máa débi tẹ́ ẹ wà yẹn. Ṣó dandan wá ní kẹ́ fara ni wá ni? Ẹ fún wa ní notice, ẹ fún wa láì àkókò pé iye ìgbà báyìí ni ká fi kúrò ńbẹ̀. Tẹ́ bá rí pé aṣetí kunkun àgbọ̀ àlówó tá a fẹ́ fi gbalé ni, ẹ̀yin ẹ lọ gbalé fún wa, ẹ̀yin ẹ lọ kọ́lé fún wa síbi kankan, kó wa lọ́pẹ́ tí ò bá ti lọ bẹ̀ ẹ fẹ́ pa á kẹ́ ẹ lè mọ̀ bára ṣe ń ni wá. Ẹ wá rò.
Pẹ̀lú yẹn ló ń sí láti gbà ní agreement and commission gan, ó ti pẹ̀lú mi. Tẹ́ ẹ bá gbọ́ ojú owó tó fi ń gba lẹ́nu òkè lọ, agreement and commission tá à ń san lẹ́kọ̀ọ́. Wà lọ wọlé fẹ́ lómi lórí níye ibi tẹ́ ti wọlé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ti sọ̀dẹ̀rẹ̀ olú òkè, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ti sọ̀dẹ̀ dún arúlẹ̀ tí wọ́n jẹ́yàn mọ́ níbi tẹ́ ti lọ wọlé mi gbà mí. Ẹ máa ro tiwa mọ́ ti yín, a sì máa tún dìbò fún yín. Ẹ tún máa tún pè wá pé ó tún yá pé ká wá dìbò fún yín bọ̀. Ibi tí ayé tiwa náà ti bàjẹ́ dé, tá a bá ti lè rí rice jìríkà 2, ìyìn tó ń ṣe wá ti tán. Àwa gangan fúnra wa à lè sọ tọrọ mọ́. Tá a bá tún jáde, tá a bá tún la fẹ́ sọ tó tọrọ pa tún fẹ́ jáde, ẹ̀ tún ní pé kán tún lé wa wọlé. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí n tó play fídíò ẹlẹ́ẹ̀kejì, point point ni mo fẹ́ yọ nínú ọ̀rọ̀ brother mi tó ṣe fídíò yìí. Àkọ́kọ́, bí tí máa ti bẹ̀rẹ̀, bí tó parí ẹ̀sìn ni máa ti mú o, mi ní mo níbi táwọn ti mú. Àkọ́kọ́, bí tí máa ti bẹ̀rẹ̀ ni wípé wọ́n ní àwọn tó sì máa dìbò fún wọn. Ṣẹ́rí pa ayé àwọn èèyàn ti tán ní Nàìjíríà yìí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn? Ṣó yẹ ká tún rí ẹni tó máa tún fínú fídọ̀, tó máa tún lóun fẹ́ dìbò mọ́ Nàìjíríà? Àwọn èèyàn ò rò ó lérò wípé ìbò táwọn dì, àwọn fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ni. Ṣe ti ráyé lóde? Ó wá sọ orílẹ̀-èdè Nàìjíríà di wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa nípìn nínú ẹ̀. Irú èmi báyìí, olódodo ni mí. Mo wo mother side, father side mi ṣá, mi rò bí mo máa rẹ́ni tó máa sọ pé òun fẹ́ lọ dìbò tó tiẹ̀ mọ ohun tí mo gbé dání. Wọn ò jẹ́ try ẹ̀, àfi bóyá family mi tí ò bá mọ̀ mi, family bàbá mi àbí ìyá mi tí ó mọ̀ wípé èmi Àyọ̀ká ni wọ́n pè Lady K, ni wọ́n máa láwọn fẹ́ lọ dìbò, ni wọ́n máa láwọn fẹ́ lọ dìbò Nàìjíríà yẹn mọ́. Ṣùgbọ́n ẹbí mi tó bá mọ̀ mí, wọn ò ní dáṣọrú ẹ̀ ṣòro. Ẹbí mi wá dìbò, ẹbí mi ò dìbò, ẹjọ́ ṣé yà yóò affect mi gangan? Ó wá sọ ní pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa nípìn bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lọ ń dìbò, tó ń dìbò, tó ń dìbò, tó ń dìbò, wọ́n fi títí wọ́n kó bá àwa tá a dìbò. Now, another point tí máa tún yọ bẹ́ẹ̀, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí Nigerian government sọ fún yín wípé ògo ọjọ́ ọ̀la ni wọ́n ti rìn sí wòwò yẹn. Máa play another video fún wa o. Ni wọ́n ti ṣe kíni? Ni wọ́n ti wó ilé mọ́ àwọn òbí wọn lórí. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti wó ilé mọ́ àwọn òbí wọn lórí. Wọ́n ti sọ wọ́n dẹni tí ò nílé. Ẹni tí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní agreement àti commission ó tó ẹlòmíì fi gbalé sí abúlé. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo ń sọ fún yín wípé agreement àti commission ó ra ilẹ̀, ó ṣe foundation ní Nàìjíríà. Fact ni mo sọ fún yín yẹn. Owó agreement àti commission tí wọ́n máa gbà tó bá fẹ́ gbalé yàtọ̀ sí owó ilé tí landlord tó máa tó jẹ́ pé owó oṣooṣù tó bẹ́ẹ̀ calculate pọ̀. Mo ń sọ nípa agreement àti commission. Ó ra ilẹ̀ ní Nàìjíríà, ó ṣe foundation. Ní 2022 tí mo padà sí Nàìjíríà, yes, tí mo padà sí Nàìjíríà láti Benin Republic, mo wá fẹ́ gbalé nígbà tí mi ò lè lọ lé mi mọ́, kí DSS má bàa wá ká mi mọ́lé, nígbà tí mo ti mọ tó wà lẹ̀. Ilé tí mo kọ́kọ́ rí, tẹ bá gbọ́ iye tó pe agreement àti commission fún mi, mo dẹ̀ lanúlẹ̀ pé ẹ dúró, èló mo fẹ́ fi gbalé? Lórí wípé mo lókè o, mo fẹ́ gba two bedroom flat. Mo tún wá sọ pé òkè, mo tún fẹ́ lọ sí àdúgbò bòmíì. Nígbà tí mo débẹ̀ yẹn, three bedroom flat ni mo rí. Mo lókè, máa gbà kí n ṣáà ríbi fi orí mi pamọ́ sí pẹ̀lú àwọn ọmọ mi. Ilé tó ní gate tó wà òkè dáadáa. Ẹ mọye tó pe agreement àti commission fún mi ni. Mo wá jókòó, mo lówó tó ralẹ̀, tó ṣe foundation. Kódà tí ẹ bá débò mí nínú Nàìjíríà yẹn, owó tẹ máa fi san, owó tẹ máa san fún agent as agreement àti commission, ó ra ilẹ̀ níbòmíì, ó gbé ilé dé window level. Tẹ bá lọ sí àwọn Ìbàdàn, àwọn village wọ̀nyẹn tí kò ń ṣe àwọn ilẹ̀ tó wọnú igbó, even ní ìgboro, èmi làwọn Ṣàngó, àwọn Ìyànà Olóbu, àwọn kíníkan kíníkan yẹn, àwọn side ibì kan lábẹ́òkúta tó tún súnmọ́ gbòòrò, Owó agreement àti commission, ó ra ilẹ̀, ó ṣe foundation two bedroom ní Nàìjíríà of today. Àwọn tó wá wó ilé mọ́ lórí lọ́gùn ọ̀gànjọ́, ẹ̀yin ìyá yìí, bàbá mi, Nàìjíríà ti lọ. Ó lè ní Fáṣọlá. Ẹ sorry, Fáṣọlá, ẹ má bínú bàbá mi, ẹ̀ ní dààmú. Ẹ̀yin kọ́ mo fẹ́ dárúkọ, bó tilẹ̀ jẹ́ pé irú rògbòrò ní gbogbo yín. Ó lè lámbọ̀dé. Kí ló dé tí mo wá ṣe mistake gbogbo wọn báyìí? Ambode tún kọ́ mo fẹ́ dárúkọ. Sanwó-Olú, tó bá lo oògùn má darí kan, máa padà rántí yóò kàn ẹ́. Gbàgbé òṣì, torí gbogbo nǹkan lẹ́ ń lò. Wọ́n á máa lo má darí kan lóríṣiríṣi. Bí má darí kan bá mú mi báyìí, á tún jáwọ́lẹ̀, máa jùlẹ̀ padà pé rọ́ mo ló ń bọ̀, kò lè ṣiṣẹ́ bí dá padà ní ó bàbá Ìjẹ̀bú. Ó lè ní Sanwó-Olú, ìka ní, ọ̀dájú ní, ẹni burúkú ni, ìka èèyàn ní Sanwó-Olú, ẹni bí èèyàn ni. Ẹ fẹ́ wó ilé, ẹ lọ fi òru gbé katakata lọ máa wó ilé mọ́ àwọn èèyàn lórí ní ìlú Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ṣe sọ wípé God bless Nàìjíríà, ayé yín ti ṣá málámálá. Kí ni God bless lára Nàìjíríà? Nàìjíríà tó yẹ kẹ́ lọ máa dárúkọ ẹ̀ báyìí, kẹ́dẹ̀ máa lọ fún èṣù ní àdìmú lójoojúmọ́ pé tó orúkọ ìlú tó ń pè Nàìjíríà ló ní wá fún ẹ ládìmú o, òun ló ládìí ló fẹ́ o, kó yá gbàbẹ lọ, kó lọ bá gbogbo àwọn olórí tí wọ́n pera wọn ní Nàìjíríà politicians yẹn tó ní kí wá fún ẹ ládìmú, kó lọ bá ayé wọn jẹ́, kó pa wọn, kó pa ọmọ wọn, kó pa gbogbo ohun tó jáde lára wọn. Eyes for eyes, blood for blood ló yẹ kẹ́ fi ṣe. Wọn ṣàánú yín, wáì tẹ̀ pity wọn. Nigeria politicians, wọn ṣàánú yín, wọn ò láàánú yín lójú. Ọ̀rọ̀ yín kò mọ mú láyà wọn, ọ̀rọ̀ yín kò jẹ́ nǹkan kan níwájú wọn. Kí lè ṣàánú wọn fún? Ṣèbí wọ́n ní igbá tá a bá fi sọ, tá a bá fi òkò tá a bá sọ mọ̀ pé ó kẹ́ jẹ́ kí n lo tòkò, kí n má lo ti gbá tá a bá fi yá kíní kan la fi sọ. Ẹ jẹ́ lo tòkò. Òkò tá a bá sọ mọ̀ pẹ́ lọ́pẹ́ máa so mọ́ ni. Òkò burúkú ni Nigerian politicians ni wọ́n sọ fún yín. Ó yẹ kẹ́ pay them back. Ó yẹ kẹ́yìn náà sọ wọ́n lóko burúkú padà ni. Òru ọ̀gànjọ́, wọn ò wò pé bóyá ọmọ ọ̀sẹ̀ kan, àbọ̀mọjọ́ 8, àbọ̀mọjọ́ 3 ó wà nínú ilé yẹn, wọ́n dẹ̀ lọ́bẹ̀, wọ́n dẹ̀ lọ wó gbogbo ilé mọ́ wọn lórí lóru. Olè ló máa ń fi òru wọlé. Olè ní Governor Sanwó-Olú. For him láti lè lọ wó ilé, láti lè give order pé ó yẹ lọ wó ilé ní Òwòrò Ṣòkí, tí àwọn òṣìṣẹ́ dẹ̀ lè gbàbẹ̀ lọ fi òru wó ilé yẹn, ó fi wọ́n wípé olè ní gbogbo wọn. Olè ló máa ń fi òru lọ síbi nǹkan ní nǹkan. Àwọn people yóò ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Ìjọba ló fẹ́ jà wọ́n lólè, ló fẹ́ gba ilẹ̀ wọn. Wọ́n kó owó ra ilẹ̀ ni, wọ́n kọ́lé síbẹ̀ lọ́fẹ̀ẹ́. Kì í ṣe ọ̀fẹ́ ni wọ́n kọ́ ilé síbẹ̀, wọ́n fi owó ra ilẹ̀ ni. Olè níjọba Nàìjíríà. Alọ́nilọ́wọ́ gbà àgbà owó lóhun mọ́ ti tiẹ̀, òun níjọba Nàìjíríà. Ẹ já lọ sórí fídíò kejì. Mo ti ní fídíò yóò dínkù púpọ̀. Ẹ bá sí ètò, ẹ bá sí, ẹ bá sí. Èmi ò bá já wa o, mi ò bá yàn já o. Jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ, ó yá.
Báyìí ẹgbà wá o, ẹ rí báyìí o. Ẹ wo nǹkan tó ṣe fún wa o, wọ́n náà ti Lagos State ni o. Ẹ gbà wá o, níbi tá a fẹ́ kó lọ o. Ẹ wọ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kó máa sùn, experience wo lẹ fún wọn? Ẹ wọ àwọn ọmọ yìí tó yẹ kó máa sùn. Ẹ wò ìyá tó gbọ́mọ sẹ́yìn táyẹ̀ ń já báyìí. Ẹ wò, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ ibi tá a ti gbé over 50 years, òun lẹ dé tẹ́wá ní ẹ fẹ́ demolish yìí. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wo gbogbo èèyàn ń ta àwọn ọmọ tó yẹ kó máa sùn, kí lẹ fẹ́ fún wọn? Kí lẹ fẹ́ jẹ́ kó máa sọ? Ẹ tó bá yá wọn ní wọ́n ń bùjọba, wọ́n ń bùjọba. Ẹ jẹ́ ká ṣe kó tọ́, kó lè dá bó ṣe yẹ kó rí. Ẹ ṣe léyìí dáadáa o, ẹ ṣe dáadáa. Ọ̀nà ìburú lẹ gbà wá yìí o. Látago 10 alẹ́ àná láti wà lẹ́nu ẹ̀. Látago 10 alẹ́ àná òun ló ti ń fọ́lé. Ẹ wo gbogbo èèyàn ta. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ wo wọn, ẹ wo wọn. Experience wo lẹ ń fún wọn? Ẹ dẹ̀ náà àwọn leader of tomorrow wá ní leader of tomorrow tó treat right. Ẹ kò yẹ kó máa lọ báyìí. Ẹ kò yẹ kó máa lọ báyìí. Ah, kò dá o, kò dá o, kò dá o.
Ẹ bá wa share.
Governor Sanwó-Olú, ẹ jáde síta o. Governor Sanwó-Olú, ẹ jáde síta o. Ọba wa olówó rẹ̀, ẹ jáde.
Síta o. Ẹ kò dá báyìí o. Ah, kò dá o, kò dá o. Ẹ wo ọmọ kókó, ẹ wo ìyá oníyàá tó yẹ kó máa sùn. Ìgbà wo lọ gbà? Ṣé wọ́n mọ̀ pọ́n bọ̀ wá fọ́lé wọn ò mọ? Ẹ wo, ẹ wo gbogbo ẹ bó ṣe rí. Ẹ wo èrò ń ta. Kò dá báyìí o, kò dá báyìí o. Lagos State, kò dá báyìí o, kò dá báyìí o. Wọn náà tàláwùsá lọ́dà ti wá fáìn tọ́dà bá wá látàláwùsá, ó yẹ kó dúró dalẹ́, kó dúró di àárọ̀, kó ṣe pé kó ṣe ní ọwọ́ òru ẹ everybody sùn. Ẹ bí o lè wá kó wa lẹ́rù lọ ni. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wo àwọn èèyàn, ẹ wò, ẹ wò àwọn tó ń sùn nílé wọn tó ń jí. Ẹ wo ọmọ yìí, ṣé kò yẹ kó ọmọ yìí máa sùn láago 3 òru? Ẹ tún ọmọ kékeré yìí, ṣé kò yẹ kó máa sùn láago 3 òru? Ẹ wá dé, ẹ bẹ̀rẹ̀ sí ń wọlé ẹ láì fún wa ní notice gbókè o. Ẹ kẹ́rù yín kẹ́ bọ́ta o. Ẹ wá dé, àtúwá approach yín, ẹ fún wa kílẹ̀ mọ́, ẹ tún wá yin tear gas. Kò dá báyìí o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wọ àwọn leaders of tomorrow wa, ẹ wò wọ́n bá ṣe wà stranded. Gbogbo wọn lọ́dúró yìí ló wà stranded. Ẹ wò wọ́n bá ṣe wà stranded. Ẹ wò ọmọ kékeré tó yẹ kó máa sùn, irú experience wo ló ní kọ́ jí ọmọ yìí pé still wake up? Ẹ wọ́n ti wọlé wa, kí lẹ fẹ́ jẹ́ kó máa rò? Ẹ ń bo lọ́fẹ́ lọ ṣọ́ọ̀tì ní plan ẹ̀ tẹ́lẹ̀ ni. Ìlú le, ìlú le, ìlú le, ẹ dẹ̀ ń ṣe nǹkan báyìí. Ẹ ṣáàtì ní plan ẹ̀ tẹ́lẹ̀ ni. A ní ìlú le, ìlú le, ìlú le, wọ́n tún wá ṣe báyìí. Ẹ nǹkan tó plan lélẹ́yìí. Ẹ wò, ẹ wò, ẹ ṣàánú wa o. Wọ́n ti wó gbogbo ilé wa tán o. Ìyànà Òró Bẹ́gà la wà o. Inú Òjìlẹ́rù ni mo wà báyìí o. Ibẹ̀ mo ti ń sọ̀rọ̀ o. Inú Òjìlẹ́rù ni mo wà o. Ibẹ̀ mo ti ń sọ̀rọ̀ o. A tún lọ bá àwọn ọlọ́pàá tó tún wà bẹ́ẹ̀ tí a gas lọ́bẹ̀ sí yìn fún wa. A tún bá wọn sọ̀rọ̀, à bá wọn jà. Òkè nǹkan báyìí la fẹ́ ṣe o. Ẹ bá wa dúró dá àwọn ọjọ́ kejì. Ẹ wo, everybody ló ń kẹ́rù. Ẹ ẹni tó ti sùn nù yàrá ẹ̀ tó dédé jí gbé à, ó yá bọ́ta o. Wọ́n ti tún yin tear gas. Ẹ rí àwọn èèyàn ló tún sáré yìí. Ẹ wò, wọ́n ti ń sáré, wọ́n ti ń yin tear gas. Ẹ ti rí, wọ́n ti tún yin tear gas. Ẹ rí, wọ́n ti ń yin tear gas. Gómìnà Sanwó-Olú, ẹ jáde sọ̀rọ̀ yìí o, ẹ jáde sọ̀rọ̀ yìí o. Ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o. Ẹ jáde sọ̀rọ̀ yìí o. Ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o.
Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ wà dáadáa. Kí tó sọ nǹkan kan lé ní.
Èwo lélẹ̀ tó túbọ̀ sí yìí? Ṣé governor jalè àbí kò jalè? Governor jalè. Nigerian politicians wọ́n jalè. Nigerian government jalè fún wọn láti lọ káwọn èèyàn mọ́ lọ́gànjọ́ òru. Ibo lẹ fẹ́ kó sùn? Ibo lẹ fẹ́ kó sùn? Ibo lẹ fẹ́ kọ́kọ́ àwọn ọmọ kéékèèké wọ̀? Ẹ̀yin abiyamọ onínúure ọlọ́kàn rẹ, ṣẹtirẹ́nu lẹ̀ ṣẹtirẹ́nu ọkọ́. Àwa tá à ń pariwo Yorùbá Nation, òun lẹ ti rí yìí o. Ariwo tá à ń parí o, wípé ká bọ́ nínú ìgbèkùn wọn Nàìjíríà o, wípé kí ìran wa kó dá dúró, kálàáfíà kó jọba. Ariwo tá à ń pa nìyí, wípé orílẹ̀-èdè Nàìjíríà kò lè san àwọn èèyàn mọ́, àfàwọn tó bá jẹ́ Nigerian politicians. Gbogbo àwọn tó ń pariwo fún yín pé ó yẹ lọ dìbò, ẹ jáde, ẹ bọ́ síta, àwọn dà? Ẹ máa rí wọn. Mélòó nínú àwọn tí wọ́n wá convince yín pé kẹ́ lọ dìbò ló máa gbà yín sílé kẹ́ wá sùn? Ìjọba tó fi òru wó ilé, ṣé ìjọba ti ṣe arrangement ilé ibi tó máa fi yín sí? Ṣé ìjọba ti ṣe ètò ibi tó máa fi yín sí tí àlàáfíà máa fi tó yín láyọ̀, tí bànújẹ́ òfin ní ṣẹlẹ̀ sí yín, tí bí òfin ní dé bá yín? Ṣé ìjọba ti ṣètò ẹ̀ sílẹ̀ fún yín? Ṣé ti ráyé lóde báyìí sí? Ṣé ti ráyé lóde, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin tẹ́ kọ̀ tẹ́ ẹ̀ gbọ́ràn, ẹ̀yin tẹ́ takú wípé sẹ́wọ̀n Nàìjíríà ni. Ẹ wo statement tí ẹ kọ́kọ́ gbọ́ nínú first video tí mo play. Ẹ gbọ́ nǹkan tí màá yẹn tẹnu mọ́. Àwọn tó sì máa dìbò fún ta ni? Wèrè wo lẹ tó fẹ́ jáde dìbò fún ní Nàìjíríà yẹn tó fẹ́ help yín? Tó èèyàn kan bá wà, ṣe fẹ́ gbọ́ example mo fẹ́ ṣe? Kí Jésù fúnra rẹ̀, Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, kí bàbá yẹn sọ̀kalẹ̀ láti ọ̀run sínú ayé, sílùú Nàìjíríà, kó wá wá ní àwòrán ènìyàn bíi tèmi àti yín sílùú Nàìjíríà yẹn, kó wá gbàpò tí ìbò. Tó bá ti lè jẹ́ olóṣèlú kan Nàìjíríà báyìí, ẹ gbàgbé, kì í ṣe Jésù mọ́, ó máa change ni. Ègún burúkú ti wà lórí orúkọ ìlú yẹn. Kí ló sì fà? Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀. Ohun rere kankan kò lè ti ìlú Nàìjíríà jáde fún àwọn àbẹ̀lọ́. Ẹ gbádùn mi, àwọn àbẹ̀lọ́, ohun rere kankan ò lè tìlú yẹn jáde fún wọn. Confam ni mo sọ fún yín yẹn. Àfi kí gbogbo àwọn àbẹ̀lọ́ ká pa ohùn pọ̀, ká pa ọkàn pọ̀, ká pé képe Lédùmarè.
Ó wá yọ wá nínú ìgbèkùn wọ́n Nàìjíríà táwa àti wà nínú ìgbèkùn. Ṣe rí Jésù fúnra ẹ̀, ó ti bínú sí ìlú Nàìjíríà látara àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀. Ẹ jọ̀ọ́, country wo ní gbogbo ayé yìí ní irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ti lè ṣẹlẹ̀ tó dẹ̀ máa close case yẹn bẹ́ẹ̀? Ẹ wo iye ọmọ tó sọnù ní Lekki Toll Gate pẹ̀lú flag Nàìjíríà lọ́wọ́. Flag Nàìjíríà, ó yẹ kó jẹ́ protection fún àwọn èèyàn, ó yẹ kó máa dáàbò bò wọ́n. Even kí sójà àbọ́lọ́pàá fẹ́ yìn ìbọn fún wọn, tó bá ti lè ná flag Nàìjíríà báyìí, kì í ṣe peace and unity lẹ́pẹ́ ni. Ó yẹ kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣíjú àánú wò wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, kó tiẹ̀ kọ́kọ́ calm down pẹ̀lú wọn. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ láti 2020, 5 years báyìí, àbí tó bá di October next month on the 20, á pé 5 years. Àgbọ́pá àgbọ́pó, wọ́n sọ àwọn ọmọ yẹn di àpagbé, wọ́n pa wọ́n gbé, kò sí nǹkan kan tó tẹ̀yẹ̀ jáde. Àwọn ẹlòmíín tún wà lọ tò sí Third Mainland Bridge. Ẹ má fẹ̀mí ara yín ta káìtì wájú ìjọba. Tí gbogbo yóò bá ti lè pa ohùn pọ̀ kẹgbẹ́ ara yín lọ́wọ́ Nigerian government, ẹ má waste life yín ní one by one o. Ìmọ̀ràn mi fún yín nìyẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin onílàákàyè tẹ́ bá mi wo program yìí, opinion titi yín, tó bá jẹ́ pé ohun tó dáa ní, ẹ kọ sí comment section. Ìlú tó bá ti lè ṣe irú ẹ̀ tó ṣe ní 2020, tó pa àwọn ọmọ, tí case yẹn dẹ̀ die down, ìlú tí wọ́n bá tó ti lè ṣe irú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé nǹkan tó tọ́ tó yẹ ni wọ́n ṣe, ẹ bá mi kọ sí comment section. Mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, ọ̀rọ̀ yóò gbariwo rárá. Ìlú tó bá ti lè faramọ́ irú ẹ̀, gbogbo àwọn olóṣèlú yìí ni wọ́n travel out o, wọ́n gbádùn lóyìnbó, wọ́n dẹ̀ fìyà jẹ èyí. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká pa ohùn pọ̀, ká gba ìran wa kúrò nínú ìyà, kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Èmi ò sọ́rì láti sọ o, olè ló máa ń lọ fọ́ ilé onílé lóru, olè òun ni Sanwó-Olú àti gbogbo àwọn kúùkù ẹ̀ tó jọ ṣiṣẹ́, olè ní gbogbo wọn. Àníwì jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Fáfàní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ṣọ́ọ̀bù mi wà ní 76 Wentworth Street, Hamilton downtown ní Canada. Fáfàní ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ pè mí lórí aago. Ẹni tí tẹ́ bá fẹ́, máa ṣe kí ni bàbá yín send. Ẹ wá bá mi rajà, mo fi Elédùmarè bẹ̀ yín. Mo láwọn aṣọ tó fine fọkùnrin, fóbìnrin, fọmọdé àtàgbà. Kì í ṣe àwọn ọmọ kéékèèké o, àwọn bíi sisi, àwọn ọmọ tó ti ń gòkè sisi. Mo láwọn aṣọ tó fine fún àtàwọn ọmọ boys, bẹ̀rẹ̀ láti 12 years, bẹ̀rẹ̀ láti age of 12 years tó bá pọ̀ jù. Mo ní size tó máa lò. Mo láwọn fine fine fabrics tẹ́lẹ̀ lò. Either ẹ fẹ́ ṣe birthday, ẹ wá àwọn aṣọ tẹ́ máa fi ṣe photoshoot, àbẹ́ wá aṣọ tẹ́ fẹ́ fi ṣe gift fún yàn, àbẹ́ wá aṣọ tẹ́ fẹ́ lò lọ sí any party, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ wá bá mi rajà. Tó bá jẹ́ àwọn aṣọ òkè lẹ́fẹ́, kódà kẹ́ fẹ́ ṣe wedding, kẹ́ ní ìdáwọn aṣọ tẹ́ máa lò fi change, mo ní gbogbo ẹ̀, mo ní gbogbo ẹ̀ ní bíbá ẹ̀ wà bíbá ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ fífìrì kẹ́ wá, kẹ́yìn náà tẹ́ wá wò bóyá ó pọ̀ àbí ó pọ̀, ẹ mọ̀ bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wá, ẹ pè mí, àjọṣe video call, màá display àwọn aṣọ fún yín, ẹ rí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé àwọn wig lẹ fẹ́, mo láwọn wig lọ́lọ́kan òjọ̀kan tó fine dáadáa. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ wá ra wig fáwọn ọmọ mi. Ẹ jẹ́ káwọn ọmọ mi look fine, ẹ má jẹ́ kó dàbí arúgbó, ẹ jẹ́ kó look sexy sí yín lọ́rùn. Ẹ̀yin lẹ máa lò wọ́n gbó lágbára Ọlọ́run, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Orí ni yín, ẹ̀ ní dìrù. Orí ni yín, ẹ̀ ní dìrù. So ẹ pè mí, ẹ patronize mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, àdúrà ló ń gba agbára kọ́ o. Àdúrà ló ń gba agbára kọ́ o. Ẹ má wọra yín ní wọn kò ṣe dúró wò ó. Ṣe rí ilé ayé yìí, ilé ayé ogun, ilé ayé wàhálà, ilé ayé ìjọ̀gbọ̀n, ilé ayé ìnira. Nígbà tí mo gbọ́ story ẹnìkan, àánú ṣe mí, mo ló ga o. Ẹlòmíì wá ibi tó máa ti rí ìwòsàn.
Ibẹ̀ ló máa sọ di ọ̀tá ẹ̀. Ẹni tó yẹ kí Ọlọ́run lò láti fi ṣàánú ayé ẹ̀, ẹni yẹn gangan ni wọ́n máa sọ di ọ̀tá ẹ̀. Kọ́ lọ má jẹ́ kí ayé kọ ẹ̀yà wa tó lóore wa síra wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá need àwọn nǹkan spiritual items, anything tẹ́ bá fẹ́ fún spiritual items, fún iṣẹ́, ìgbéyàwó ni, iṣẹ́ ni, ọkọ ni, anything, ẹ name it. Ẹ̀yin tẹ́ bá ní stroke, àwọn nǹkan stroke tẹ́ lè lò, àwọn nǹkan tẹ́ lè lò fún ọ̀fà, àwọn nǹkan tẹ́ lè lò fún oúnjẹ jíjẹ ojú oorun, àwọn nǹkan tẹ́ lè lò fún ìbálòpọ̀ lójú oorun, àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin náà tí ẹ̀ dánwò kẹ́rí pé rere ni Olúwa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn nǹkan ẹ̀ tó bá jẹ́ pé fún iṣẹ́ ni, ìbùkún ni, àánú ni, ẹ business yìí ni ò fọ́ṣọ̀ dáadáa, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ó wà available, kò sí lọ kábọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ti pè mí, Lady K, nǹkan báyìí, nǹkan báyìí ni mò ń là kọjá, ẹsẹ̀kẹsẹ̀ náà ni màá ṣe prayer fún yín. Kò sí lọ kábọ̀ bẹ́ẹ̀, màá gbàdúrà fún yín. Ó lè má pọ̀, ó jẹ́ ṣókí náà ni. Ohun tẹ́ bá dẹ̀ máa lò lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni màá ṣàlàyé fún yín, tí màá dẹ̀ bá yín send ẹ̀. Tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run wípé níwọ̀nba ìgbà tí Ọlọ́run jẹ́ Ọlọ́run, ẹ máa ní testimony ayọ̀. Mo lo spiritual items lọ́dọ̀ Lady K, mi ò ríṣẹ́, irọ́ lẹ pa. Ó dá mi lójú ni nínú Ọlọ́run tí mò ń sìn. Òun ọmọdé iṣẹ́ fàyà tí ẹ máa ní testimony ayọ̀, ẹ máa gbégbá ọpẹ́. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ni mo ní. Kò sí irú lọ́fíńdà àdúrà, ìbàjẹ́ sẹ́lẹ̀ ní, ìbàjẹ́ kérúbù ní, gbogbo ẹ̀ mo ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn cross kéékèèké tó máa fi sọ́mọ lọ́rùn yàtọ̀, tó máa sọ síkùn aláboyún, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn frame, ó wà. Àwọn fọ́tò Jésù, fọ́tò Ọ̀ṣọ́fà, frame Holy Mary, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo ìgbàlà, ẹ̀yin tẹ́ bá fẹ́ anything spiritual item, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá wà ní anywhere, tẹ́ bá wò pókè o ní Canada, ibo lẹ ti lè rí spiritual store? Ẹ̀yẹ́ ṣáà ti Google spiritual store in Amity, ó máa fún yín location ṣọ́ọ̀bù mi straight. Ẹ máa bọ̀ wá. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Mi ní wáyé tì, àdáwọlé gbogbo wa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TN Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ògùn diabetes wà tẹ́ lè lò tó confirm dáadáa, tí jẹ̀díjẹ̀dí wà, tí high blood pressure wà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries, jewelries náà wà lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n sí ni, ẹ pè mí. Bó jẹ́ wig náà ni, àwọn braid, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Tẹ́ bá fẹ́ ìró àti bùbá, mo ní aṣọ ìró àti bùbá, ankara with lace, ó wà, ó wà. Tẹ́ bá fẹ́ bùbá àti ṣòkòtò fọ́kùnrin tó jáde rẹ̀, tẹ́ bá fẹ́ dàńṣíkí, tẹ́ bá fẹ́ agbádá, ẹ trust me, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Kò sí irú style aṣọ náà tẹ́ fẹ́. And again, sales ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. So mo láwọn aṣọ $20, mo láṣọ $40 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ ló ní $150, èyí tẹ́ bá ti fẹ́ ni. So sales ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ tí mo fi ṣe sales, ẹ pè mí, màá fi wọ́n hàn yìí. Ó bẹ̀rẹ̀ láti $20, màá fi wọ́n hàn yìí, ẹ lè select èyí tẹ́ bá fẹ́. Àdúrà gbogbo wa gbà, àní wọ àkísà kẹ́yìn aṣọ lórúkọ Jésù. Ire àti àánú Ọlọ́run á máa wá wa rí. Ẹni tẹ́ bá fẹ́ ra oyin original, oyin ti dé. Mo ti ní oyin ní size by size, oyin ti wà dáadáa, oyin original gidi, oyin gidi lóyin tí mo ní. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra original oyin, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ó wà available any country, máa bá yín send ẹ̀ sí. Ẹ má worry, wá dọ́dọ̀ yín successful pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run. Àdúrà wa gbà, ojú òní tí wà á jọ ṣe àṣeyàṣeyege. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.